Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Are you ready?
Champagne man.
Champagne man. Abụ nwoke, abụrụ nwoke.
Of course. Ife a na-eme bụ ife mmụọ. Of course. Chụrụ aja bụrụ oke mmụọ. Akwịna adị ya. Ife mmụọ. Onye anyị na-achụrụ aja bụ oke mmụọ. Agede. Ihe mmụọ. Onye anyị na-achụrụ aja bụ oke mmụọ. Ihe anyị na-eme bụ ihe mmụọ. Onye anyị na-achụrụ aja bụ oke mmụọ. Ụmụnne m, ụmụ Igbo apanie. Ee, money.
Matters I wrote for Lola Otunba Oshifeso, I greet you. IBDDD. Lady Shani Sawyer, God bless you. Thank you for coming. Right about now, ladies and gentlemen, don't forget we're celebrating 50 years of God's goodness. E-money in the building, E-money. Casey, I see you. Casey, I see you. Is it Limpopo something? Ladies and gentlemen, we're celebrating 50 years of God's goodness, 50 years of God's love, 50 years of God's grace. We're celebrating the very same, the businessman par excellence, the estate mogul of our time, Olori Eyo, custodian of our culture and tradition, custodian of the Adamu Orisha himself. Distinguished ladies and gentlemen, Chief Adebola Dosunmu, Akishiku Olori Eyo. Yo, DJ Wayne.
Ọmọ fọdọ̀ yìí aṣíwájú. Kò ó bá yẹyẹ títí, kò ó bá bá mi tọ́jú Jíbọ́lá. Ọmọ mi sí ìwù kó bá bá mi kí ọmọ tó sì ṣe bí. Èèyàn ní Táyọ̀ ní ìyọ̀wó mi. Fàtó yìí, fàtó yìí. Jíde mọ̀ kí ẹ fàtó yìí. Olúwa rẹ̀, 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 Olúwa rẹ̀. Ìjì para ọmọ mi sì rí yù. Ó kọ́lé, ó kọ́lé. Ajíbọ́lá mi sì rí yù. Ọmọ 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 mi aláṣọ ọ̀run ṣe. Ìyá ti jílé jílé, ọmọ pàtó yìí bí. Jíbọ́lá ó kọ́lé ó ta.
Ó kọ́lé ó kàlé.
Ajíbọ́lá mi sì rí.
Ó kọ́lé ó kàlé.
Ẹ bá mi kọ́kọ́ tó sì.
Ó kọ́lé ó kàlé.
Ọmọ mọ́mọ́ mi aláṣọ.
Ó kọ́lé ó kàlé.
Jíbọ́lá mi sì rí.
Ó kọ́lé ó kàlé.
Ajíbọ́lá mi sì rí.
Ó kọ́lé ó kàlé.
Ọmọ mọ́mọ́ mi aláṣọ.
Ó kọ́lé ó kàlé.
Àwọn àkọ́kọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.